Ìbéèrè eléyìí náà ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Omi jẹ́ èròjà aláìlábùlà, ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Fatai Babatunde Sanni, àwọn náà ní bẹ́ẹ̀ ni. Àló Kọ́láwọlé, àwọn náà ní bẹ́ẹ̀ ni o. Aha, ìyẹn náà tún ti lọ. Ẹ já wa lọ sí ibi ìbéèrè tó kàn báyìí. Ìbéèrè tó kàn yìí ní ẹyọ tó kéré jù nínú èròjà aláìlábùlà kan tí ó ṣe pé bí a bá fọ́ sí wẹ́wẹ́ kò lè jẹ́ èròjà náà mọ́ ni à ń pè ní kíni o? Àwọn àṣàyàn tó wà ńlẹ̀: ẹ̀dọ̀, átọ́ọ̀mù, hóró, kókó. Ẹ gbọ́ èwo ni? Ó ga, àwọn èèyàn kátó ẹ̀ gan o. Àwọn èèyàn kátó ẹ̀. Ẹ ṣeun o. Ìbéèrè eléyìí náà tún ti lọ. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú síbi ìbéèrè tó kàn. Ní báyìí. Ìbéèrè tó kàn o. Ìbéèrè yìí ní níbo ni àwọn ayé yòókù bíi Àgọ́àlà, Jupiter àti Saturn tí àwọn náà ń rábàbà yípo oòrùn pé ibo ni wọ́n wà? Àwọn àṣàyàn tó wà ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Australia, nínú ilẹ̀, nínú òkun, nínú sánmọ̀. Ẹ gbọ́, èwo ni níbẹ̀? Àdùnníṣògo, àwọn náà ní nínú sánmọ̀ ni. Ẹ ṣeun gan. Ìbéèrè yẹn náà tún ti lọ. Ẹ já tún tẹ̀síwájú. Ó yá, ẹ já tún tẹ̀síwájú. Ìbéèrè kẹjọ, ó ní ohun tó máa ń ṣẹlẹ̀ nígbà tí oúnjẹ tàbí omi bá gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ dípò kó gba ibi ọ̀pá ohùn ni à ń pè ní kíni o? Àwọn àṣàyàn tó wà ńlẹ̀: oúnjẹ bíbì, oúnjẹ mímí, àìṣedéédé ikùn, àìtó oúnjẹ. Ó yá o, àwọn ará orí Facebook kò tíì dáhùn o. Oúnjẹ mímí ni Abíọ́lá Àdùmátì làwọn náà pè. Ìbéèrè náà tún ti wá lọ báyìí. Ìbéèrè tó kàn báyìí, ìbéèrè kẹsàn-án,